Adé orí báyìí ni wọ́n fi mọ́ ọba tún ti dé o. Ṣé méjì gbàrà lẹ̀kẹ̀ ní táwọn ti jòyè? Ẹyẹ tí ó sòrí kodò bí àdánwò sí nígbà tún ti dé bá ti dé. Alápàǹdẹ̀dẹ̀ ló ní kásánpàlà káàkiri òde, àwa ní kákọrin tó mọ́gbọ́n wá tó lọ́pọlọ. Ọpẹ́ àdúdú tán ni mo wá dá o. Èèyàn tí ó dúpẹ́ mẹ́wàá ó gbé gidina ègbè ìjẹ la ṣe mọ́pẹ́ wá. Èèyàn tó dúpẹ́ àná dandan ni yóò rómìíràn gbà ni wọ́n fi kọ́ wa lé bàbá tó bí wa lọ́mọ ni. Pápápá mo fẹ́ wá kí bàbá mi sáàfin ni. Olówódé ọ̀fìràwọ̀ owódé àti small local government lókè Ògùn náà ni mo fẹ́ wá kí bàbá sí. Mo fẹ́ lọ ṣe kábíyèsí sọ́ba láàfin ni. Ọba Adélékè Jubril Adétúnjì ọ̀kẹ́kàrà kékòrò ti sòníyàn ní jìnnìjìnnì àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná rọ. Ṣé bẹ́yìn ni díkanlù kan òkun mọ́ lóòrùn? Látọ̀run lẹ́tí mórí àǹdé wá sáyé o. Ọkọ olórí Aminat Adélékè, mo ṣe kábíyèsí sólórí láàfin ni. Kábíyèsí olówódé ọ̀fìràwọ̀ wódé mọ́dé o. Bí mo bá fẹ́ kí wọn lókè Ògùn, má lẹ́yìn lọ́mọ tógún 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 tógún. Òkè tógún ti ń jó lógún. Bẹ́ẹ̀ tí lógún lẹ̀ lógún lẹ̀ sì tún jógún ńlá. Ogun kórí ogun, ogun kórí ogun àjẹmọ́nú bàbá yín ni wọ́n fi pè yín lókè Ògùn. Mo tún ti débi mo ti ń dé. Olúṣọlá Ràpàtà ló bẹ̀ mí níṣẹ́ o. Ọmọ bá ń lóde Òṣogbo, ọmọ adé ń lé. Ṣé bọ́kùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nu nǹkan ṣoṣo ni? Kànjànkànjàn, takuntakun, gbẹ̀ngbẹ̀ràn, gbàǹkọ́gbì, gbàgídárì, àràmàdèèyàn ló bẹ̀ mí níṣẹ́ ò ṣégeyà ni mo ń wí. Ṣé báwọn ló ní wá kí olówó dèrà owó dédé lé o? Ó ní ẹsẹ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ òun gidi ni. Èèyàn tí ó dúpẹ́ mẹ́wàá ó pé gidi náà ègbèje ló ṣe ní ọpẹ́ wá. Àwa ọpẹ́ wá o, ọpẹ́ àdúdú tán la ṣe kábíyèsí láàfin ni. Kábíyèsí nkàdí ó pẹ́ lórí. Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsàn ọba ó jẹ́ kó pẹ́ o. Kírúkẹ̀rẹ̀ ó sì dókìní máa yín lọ́wọ́ o. Ẹ pẹ́ láyé kárí kése bèbí apẹ́ láyé. Ẹ mọ̀ ń dára lẹ́wà bí ọ̀sùn gidi lọ ni. Ìlú òní ìtumọ̀ yín lórí. Èkó a máa ké bí eku. Ẹ̀yà máa ké bí ẹyẹ. Ọmọ èèyàn máa ń fọhùn bí èèyàn. Lásìkò tẹ́ ń dọ́ba ìlú ọmọ rojú yóò sì mọ ráyè gidi ni. Bàbá Princess Dr. Tèmítọ́pẹ́ Adélékè ṣe bẹ́yìn ni mò ń kí. Bàbá Prince Adétayọ̀ Adélékè. Ṣebí USA l'Amẹ́ríkà ni Prince mi dúró sí. Bàbá Prince Adétọ́lá Adélékè ní Canada mú kí yín. Bàbá Princess Jumai Adélékè Amẹ́ríkà gbogbo ọmọ ni wọ́n yàn tí wọ́n yànjú ẹ̀wọ̀n báwọn ọmọ ti là tí wọ́n ní lárí. Bàbá Princess Aisha Adélékè. Bàbá Prince Adétọ́nà Adélékè mo ṣe kábíyèsí láàfin forí adélá. Ọmọdé ọmọ Sunday Igboho ní bá wọn dúpẹ́ o. Olólùsọlá Ràpàtà ó.
Pàtàròyìn fèmí gan ni. Olóbi ni ò tó owó ni. Òǹbí ni ò tó tọ́ni ni. Ọpẹ́ làmúwa ò adúpẹ́. Kábíyèsí wọn kì í délé ara yóò sì lé wọn ké Olúṣọlá Ràpàtà lónìí mo ń dúpẹ́. Adé orí báyìí ni wọ́n fi ń kọ́ ọba èjìgbara lẹ̀kẹ́ níta wọ́n ti jòyè. Mo fẹ́ relé ràwọ̀, mo fẹ́ kí n délé o, ọkọ̀ lórí àmínà. Mo fẹ́ ṣe kábíyèsí sọ́ba láàfin, mo fẹ́ relé bàbá tó bí yín lọ́mọ ni. Ṣé bẹ́ẹ̀ lọ́ máa fòjé ṣe yẹ? Ẹ̀yin lọ́mọ olórí ìwìn, ẹ máa ń gbọ́ ẹnu mi, kábíyèsí ẹ̀yin ni mo ń ké sí lọ́wọ́. Ìràwọ̀ sùúrù bàbá lùbàtà bàǹtà. Ìràwọ̀ sùúrù bàbá lùgbàzà gbàzà ni. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ fòkè bóra bí a ń sọ ibùgbé àwọn ṣàkóso, ẹ máa ń gbọ́ ẹnu mi bí wọ́n ti ń kí bàbá tó bí yín lọ́mọ ni. Olówó dé, ẹ má ní mo bá yín lóye, mo pè yín lórúkọ, orúkọ ni wọ́n ń pọ̀ bá ládé. Òrìṣà oko ságùdù àbátábìtì. Òrìṣà tó wáyé òun tẹ̀sán ṣe bẹ́yìn ni mo ń gé sí. Olówó dé, ṣe bóríṣà bàbá yìí ké mẹ́ni tí ó ní lárí. Òrìṣà bàbá yín bẹ́ẹ̀ ni onímọ̀dálẹ̀ yẹn. Ìlú gbogbo nílágan àgàrà wọn nìkan ní oṣù wọn. Olówó dé, ẹ̀dá pẹ̀ máa ń gbó ẹnu mi, mọ̀ fẹ́rẹ́ lé bàbá tó bí yín lọ́mọ ni. Ẹni ràwọ́ bàjá wọn kì í rọ́jú. Ẹni bí ràwọ̀ bá bàjá wọn kì í ráyè ṣe borí ikú wọn ti wọ́wé lọ bí iṣu. Kábíyèsí olówó dé, mo wá súnmọ́ àwọn àgbà tó mọ̀ dítò òdodo lọ. Mo bi wọ́n pé ìlú tó bá ń bára wọn sọ̀tẹ̀ ńkọ́? Mo nílùú tí bá ń bára wọn jà ńkọ́ o? Àwọn àgbà dá mi lóhùn wípé wọ́n nílùú ọ̀hún kò ní níláárí. Nítorí ìwìn ni bàbá wọn fi ń bá wọn ṣẹ́gun. Àkànbí ṣe bẹ́yìn lọ́mọ sọ́méje ńlé bàbá tó bí yín lọ́mọ ni. Ọ̀ṣọ́ àkọ́kọ́ ṣe bọ́hùn ni bàbá yín fi ń jagun ni. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní kejì. Ìrànmọ́ ìràwọ̀ tó bá gbọ̀fà lẹ́yìn òjò ní irú wọn ni. Lọ́sọ̀mọ́dìgbàbọ̀ lọ́wọ́ òmòjò. Ọ̀tàfà gbayì. Ìran bàbá yín la rí wọn mọ̀ sá. Abáwọn rò mọ́jẹ́ ìpìlẹ̀ tó bá bá nílẹ̀ tó bá bá lójú ogun lẹ̀rọ ayé ṣe yọ gbogbo ọmọ ìràwọ̀ bá wẹ́rẹ́wẹ́rẹ́. Ìràwọ̀ ṣe bẹ́yìn lọ́mọ olókè mẹ́rin ó tẹ́rẹ́rẹ́. Ìràwọ̀ ọmọ olódò mẹ́rin ọ̀tàràrà. Àkànbí mọ̀ fẹ́ wí wẹ́rẹ́wẹ́rẹ́ lágbẹ̀ẹ́dẹ orin ni. Odò mẹ́ta tí ń bẹ níyàwó bàbá tó bí wọ́n lọ́mọ. Pápápá mo lànà kó tó mo bá bomi mu. Mo bomi mu ṣe bẹ́nu mi ń bá dá sáká, mo bá lè pe gbalẹ́dẹ̀ lé bàbá yín. Mo bá rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́. Mo bá bùkàn bù bọ́jú, mo bá bù bọ̀sẹ̀, mo bá rìn, mo bá yan fanda. Ẹlẹ́ẹ̀kẹta ló fi kí dánmọ́nù tẹ́rù-tẹ́rù. Eléyìí tí ń sọ̀rọ̀ gọlọ́bọ̀ fọ́ọ̀mù onílé pẹ̀lú àjòjì tí ń ṣe gbogbo ọmọ aráyé lóore. Ìlú tó fòkè mọ́ra bí a ń sọ. Kábíyèsí, ẹ bá ń gbọ́ bí mo bá yìn ín délé. Olúṣọlá Ràpàtà ọmọ ìbálòdè Òṣogbo ló ní wá koríki ín délé. Ó lẹ́ẹ̀tọ́ra lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ lọ́wọ́ òun ni. Ó ní ìgbà tí ó sàṣọ ṣe bóun lẹ̀ fún lásọ. Ó nígbà tí ó sọlú dámọ̀ràn lẹ́ bóun dámọ̀ràn. Lọ́jọ́ tí Olúṣọlá Ràpàtà fẹ́ gbéyàwó ṣe bẹ́yìn lẹ̀ lómi já ọba. A ó kí bàbá wa délé, a ó kì í délé. Olúṣọlá Ràpàtà ló bẹ́ mi níṣẹ́ o. Ọmọdé ọmọ Sunday Igboho ọ̀kẹ́ kára kékeré ó ti sọ níyọ̀ ní jìnnìjìnnì. Ọkùnrin bùlà bí inájò láàrò ní kíyìn. Àkàndé yàn tẹ́lẹ̀ ọmọ rẹ̀ dálọ́lá o. Ọkùnrin tó lé Fúlàní wọn wò ó.
Ṣé bóun ló lé bòròró tó ní kó kẹrù rẹ̀ kó gbòkè ọ̀yà lọ, ó ní dúpẹ́. Kábíyèsí, òkè mẹ́rin tí ń bẹ níràwọ̀, ọ̀kan jẹ́ ọlọ́yẹ̀ tí ń dáná fọmọ rẹ̀ yá o. Ọ̀kan láfọlárìn tí ń forí aláṣẹ sọ́gbà gèdè. Ẹ̀yin onílòrí yín pé ṣé bàbá yòówù ní sọmọ fẹ́fẹ́ tí ń dọmọ rẹ̀ síta, tí ń dọmọ rẹ̀ síjà lọ́sàn-án gángan wípé kó torí aláṣejù kò ìgbóná. Kábíyèsí, mo forí balẹ̀ forí àǹdẹ o. Olùsọlára pàtà ní kéyìn fún tọjọ́ ìbí pé bẹ́ẹ̀ tí ń lékún lọ́dún lọ́mọ lékún nínú oore, bẹ́ẹ̀ tí ń lékún lọ́dún lẹ́mọ̀ lékún nínú ọ̀la. Ẹ̀yin tẹ́ ẹ ṣe tọdún yìí lẹ́tùsẹ̀ mí ìtayà tọmọ. Àgbo ewu ní tọ́ ẹ́, àgbo ewu ní tòsè, kangẹrẹ là balẹ̀ gúnugún, àkàlà ẹ bá wọn púpọ̀ ọ̀ ẹ dàgbà ẹ̀dùn ògbó láyé kọrin ìkése ni. Ẹ pẹ́ láyé kẹrin kése bí ewé àpẹ́. Kábíyèsí, ẹ mọ̀ dára lẹ́wà bí ọ̀sùn lójoojúmọ́. Ẹ ò ní kóńgbé owó ń tọrọ ajímọ̀ kóńgbẹ̀mí bí ewé rere. Owó ìwọlé àìjẹ́ owó ni wọ́n lọ́wọ́ yín láyé o. Iyọ̀ yẹn wọ́n nílé olókun. Òjò ṣó òjò yìí kò ní kọ́ máa lákọ̀ mọ́ fi pàṣírí yóò ní tú láyé. Nítorí káṣírí ọmọ bá tu òbí múra owó dá lákòókò o. Nítorí káṣírí ọmọ bá tu àtàrí kò wọ ọmọ ẹ̀dá sínú èkó ni. Àtòrí àtìjọkùn ní sọlọ́rọ̀ bá sírí àṣírí ọmọ bò láyé. Níre níre wọ́n sọ̀rọ̀ àtàrí níre níre lójú orí.